Ẹ̀dọ̀kí ìròyìn lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ọlọ́pàá jí ọmọdé méjì gbé, ìpínlẹ̀ Èkó ló ti wáyé. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti fìdí ẹ̀ múlẹ̀ pé ọwọ́ àwọn ti tẹ àfúrásì ọlọ́pàá obìnrin méjì tó lọ́wọ́ sí bí ọmọ kékeré kan ṣe dàwátì ní ẹ̀ka ọ̀tẹlẹ̀múyẹ́ ọlọ́pàá ní Yábà. Ìròyìn sọ pé ọlọ́pàá kan ní ẹ̀ka ọ̀tẹlẹ̀múyẹ́ tórúkọ ẹ̀ ń jẹ́ Samuel Ukpabio mú òun, ìyẹn Fortune Ọbáfúnṣọ́, ìyá ọmọ tí ó dàwátì, tó sì sọ pé ẹni tó mú òun ọ̀hún sọ pé ọlọ́pàá lòun, ó sì fẹ̀sùn kan òun. Ọbáfúnṣọ́, ẹni ọdún 35, sọ pé ọlọ́pàá mú òun lásìkò tóun ṣẹ̀ṣẹ̀ bímọ òun. Ọlọ́pàá gbé òun àtàwọn ọmọ òun yòókù lórí ẹ̀sùn pé òun fẹ́ẹ́ lọ́ọ́ ta wọ́n, tí kò sì jọ bẹ́ẹ̀. Ó sọ pé mo kìlọ̀ fọlọ́pàá, mo sọ fún wọn wípé kò jọ ọ́. Ukpabio fa òun lé ọlọ́pàá obìnrin tí òun kò mọ̀ lọ́wọ́ tipátipá, tí ọlọ́pàá náà sì fún òun ní ẹgbẹ̀rún 15 náírà, ₦15,000, pẹ̀lú ìhàlẹ̀ wípé òun kò gbọ́dọ̀ tún wáá béèrè ọmọ náà mọ́. Ẹ̀wẹ̀, ó sọ pé òun tún padà nígbà tóun bẹ̀rẹ̀ sí padà béèrè ọmọ òun, wàhálà yìí pọ̀, ló bá tún fún òun ní ẹgbẹ̀rún lọ́nà 190 náírà, ₦170,000, nígbà tí òun sì ń fipá béèrè ọmọ òun. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fọníròyìn. Ó sọ pé iléeṣẹ́ ọlọ́pàá kò tí ì rí ọmọ náà, ṣùgbọ́n ìwádìí ó ti ń tẹ̀síwájú. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Abiodun Alábí, ó ti ní ìgbésẹ̀ kó bẹ̀rẹ̀ ìwádìí, tó bá sì wáyé, ẹni tó bá wà nídìí ìṣẹ̀lẹ̀ náà kó jó làǹbà pàwájú òfin.
Ẹ máa subscribe, comment, share, like. Ẹ máa wò ó lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́.
Pásítọ̀ jíra rẹ̀ gbé o, àwọn ọmọ ìjọ bá dáwọ́ wọn fi gba pásítọ̀ sílẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ti ráwọ́ tó pásítọ̀ kan ní Jos, Albarka Bitrus lórúkọ rẹ̀ ń jẹ́, pẹ̀lú bó ṣe jíra rẹ̀ gbé tó wá ń béèrè owó lọ́wọ́ ọmọ ìjọ rẹ̀ fún ìtúsílẹ̀ rẹ̀. Agbẹnusọ ọlọ́pàá ní Jos, Alabo Alfred, ti fàtẹ̀jáde yìí síta lónìí pé ọwọ́ ti bá pásítọ̀ náà pẹ̀lú àwọn ojúgbà rẹ̀ lẹ́yìn tí iléeṣẹ́ ọlọ́pàá fimú fínlẹ̀ lẹ́yìn tí àwọn ọmọ ìjọ tí wọ́n ti san ẹgbẹ̀rún lọ́nà 600 náírà, ₦600,000, fún ìgbanisílẹ̀ rẹ̀. Pásítọ̀ náà ló ti padà jẹ́wọ́ bòòròbò tó sì dárúkọ àwọn mẹ́ta mìíràn tí wọ́n jọ lọ́wọ́ sí ìṣẹ̀lẹ̀ náà, tí ẹnìkan nínú wọn sì ti dàwátì lẹ́yìn tó ń júbà ehoro. Iléeṣẹ́ ọlọ́pàá ó ti ń tọpinpin afurasí kan yòókù báyìí. Wọ́n ní pásítọ̀ ọ̀hún ló sọ pé iṣẹ́ èṣù ni, iṣẹ́ èṣù ni, ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ní ìwádìí àwọn ó gbọ́dọ̀ tẹ̀síwájú, àfi kó sì lọ́ọ́ wà ní akóló ọlọ́pàá náà káwọn fi parí gbogbo àwọn ìwádìí tó bá yẹ. Ọ̀pọ̀ ló wí pé pásítọ̀ yìí gan-an ló ti sábà ń jíra rẹ̀ gbé tẹ́lẹ̀. Àwọn kan ní ìgbà àkọ́kọ́ kọ́ lèyí tí wọn yóò sọ pé wọ́n jí i gbé táwọn ọmọ ìjọ sì máa ṣe wàhálà kìràkìtà kiri nínú ayé.
Follow Bembeyeke TV lórí YouTube.
Sanwó fún mi ká sì gbà láti jọ kọra wa sílẹ̀, kó mọ̀ ní í síjà. Oníṣòwò kan ló sọ bẹ́ẹ̀. Musa Usman lorúkọ rẹ̀ ń jẹ́. Ó sọ fún ilé-ẹjọ́ Sharia ní Kaduna pé ẹ sọ fúnyàwó mi tó fẹ́ ká kọra wa sílẹ̀ pé kó wàá tètè sanwó, tó bá ti sanwó má sì jan ìwé ìkọ̀sílẹ̀ ìyàwó mi lóǹtẹ̀, má fara mọ́ tán. Bí ìyàwó òun, ìyẹn Aisha Umar, tó bá ti lè san ẹgbẹ̀rún lọ́nà 320 náírà, ₦320,000. Agbẹjọ́rò Usman, Safiyanu Sale, òun ló béèrè yìí nílé-ẹjọ́ Kí Usman tóó lè fààyè gba ìkọ̀sílẹ̀ tíyàwó rẹ̀ ń pè fún. Agbẹjọ́rò ìyàwó rẹ̀ ọ̀hún òun lòun náà sọ fún ilé-ẹjọ́ pé òun kò tiẹ̀ lè san owó tó tó bẹ́ẹ̀ yẹn fún un láyé. Ohun tóun lè san ò ju owó orí tó fi gbé òun níyàwó nìkan. Ó ní tàbí kó má tiẹ̀ tún san tó bẹ́ẹ̀. Ó ní iye tóun sì lágbára ò ju 70,000 náírà, ₦70,000, tàbí kó má tó tó bẹ́ẹ̀. Ó lóun mọ ohun tóun sọ. Agbẹjọ́rò àwọn méjèèjì bẹ̀rẹ̀ sí jọ fà á nílé-ẹjọ́. Adájọ́ tó ń gbẹ́jọ́ náà, Mallam Rilwanu Yadai, òun ló ti sún ìgbẹ́jọ́ náà síwájú sí ọjọ́ 24 oṣù kínní ọdún 2023 yìí. Ọ̀rọ̀ bá kọ sísọ nígbà tọkọ ìyàwó ní bóun ò gbowó, òun ò kọ̀yàwó òun sílẹ̀ o, wípé for better for worse ni. Olùwàtòbilọ́ba Fásùgbà ló ṣàkójọpọ̀ ìròyìn, òun náà sì ló tún kà á.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, Olúwatóbilọ́ba Fásùgbà. Ẹ máa gbọ́ always, ẹ like, ẹ subscribe, ẹ kò yẹ yín bolúkà tí Mike àtò Bẹ́ńbẹ́yẹ́kẹ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Alápọ̀nmọ́ká mi ti sún, ó ti sún síwájú. Oríwákà tí yàtọ̀, tí yàtọ̀ gidi gan-an. Lọ́mọ gidigba, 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 gidigba ò ṣílẹ̀kùn. Ẹni bá ní kọ́kọ́rọ́, ṣóun ló lè ṣílẹ̀kùn, ilẹ̀kùn ni. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ gangan ní kẹ́ máa wò lọ́dọ̀ ọmọ Fásùgbà.
Fàánú yanjú, Ọlọ́run mi, fàánú yanjú ẹ o. Èyí tó lè kókókó nínú ayé mi, èyí tó lè kókókó nínú ọ̀rọ̀ ayé mi, bàbá mi, fàánú yanjú, Ọlọ́run mi, fàánú yanjú ẹ o, bàbá. Ẹ pẹ̀lẹ́ mẹ́yẹn o, ẹ̀yin olólùfẹ́ mi, Àyàn Owó Ẹ̀yẹ lórúkọ mi, bẹ́ẹ̀ ti mọ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ rọ̀ yín, mo fẹ́ bẹ̀ yín, ẹ máa wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV lórí YouTube, ẹ ní regret ẹ. Ẹ subscribe sí, ẹ máa comment sí, ẹ máa refer ẹ fáwọn èèyàn. Bẹ́ẹ̀ ṣe ń wò ó, ayé náà ò ní wà lójú kan náà o. Àyàn Owó Ẹ̀yẹ ni mo jẹ́. God bless you.